To me, Obidient, they are terrorists online. To me, they are terrorists online. Yeah, mo rí fídíò kan Isaac Fayose tó ń sọ̀rọ̀ nípa pé ó jẹ́ káwọn Igbo ti di president, ó jẹ́ káwọn ṣe kíní kan. Firstly, before anything, ẹ jẹ́ ká kọ́kọ́ wo fídíò yẹn náà.
Since 1999, wey democracy don come back, Igbo, they didn't allow them to be president. They always push them. Go to your village. They go, they go. They talk say dem dey go, they no let them go. They say they are be if they talk Biafra, na bad language dem dey talk. We accept. But how can you say Hausa, Igbo, Yoruba, and since 1999, Igbo man cannot be president? Since 1999, Igbo man cannot be vice president. And you say we are one. Wazobia. Wazobia kọ́, Wazobia ni. Even Igbo man, Peter Obi wey try, wey gather vote, suddenly im vote wey high, e come shrink. They say go to court. In a country where there is no justice. Hausa, Igbo, Yoruba, my foot.
Firstly, ṣe rí, ẹ má yẹ ká tanra wa, ẹ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ kínní. Kí ni nǹkan tó fà á tó fi dàbí pé àwọn Igbo ò tí ì gba, wọn ò tí ì di president látijọ́ yìí? Ẹ kà bẹ̀rẹ̀ láti 1960. Tafawa Balewa jẹ́ prime minister, àbí premier Ahmadu Bello, kílókè náà jẹ́ premier, Awólọ́wọ̀, Nnamdi Azikiwe jẹ́ president. Àwọn wo ni wọ́n wá set up coup? Now, wọ́n sọ wípé kò ṣe Yíbò, but àwọn wo ni wọ́n pa jù? Ẹ má yẹ ká lọ sí gbogbo bẹ̀ yẹn. Aguiyi Ironsi, òun wá ṣe kí ni? Òun di president. Now, after ìgbà yẹn, àwọn Haúsá rí pé àwọn ni wọ́n pa jù, ló bí wọ́n nú tó fi dàbí pé àwọn náà wá gba ìjọba yẹn. Yakubu Gowon ló padà bọ́ síbẹ̀ láfter tí wọ́n assassinate Aguiyi Ironsi. Ó dàbí Ìbàdàn gan ni wọ́n assassinate ẹ̀ sí. Now, lórí gbogbo matter yìí, àtìgbà yẹn ni àwọn Haúsá ò ti trust Yíbò. From there, ìbínú yìí wà láàárín wọn débi wípé wọ́n create pé okay, àwọn fẹ́ dá dúró, àwọn fẹ́ create Biafra, àwọn fẹ́ ṣe kíní kan. Torí to me, èmi ń believe pé kíní ò kí ń ṣe ẹjọ́ ẹnìkan, kò ń ṣẹjọ́ Yorùbá, bẹ́ẹ̀ náà ni kò ń ṣẹjọ́ Yíbò, because kété tí wọ́n gba ìjọba yẹn, tí àwọn Haúsá gba ìjọba yẹn, wọn ò gbé ìjọba yẹn lẹ̀ fún anybody. Torí tẹ bá wo at that time, láti ayé Yakubu Gowon, Yakubu Gowon kúrò ńbẹ̀ with coup náà ni, ó bọ́ sórí Murtala Muhammed. Murtala Muhammed, the reason tí Ọbásanjọ́ ṣe tó ṣe bọ́ síbẹ̀, kò ń ṣe pé ó play, kò ń ṣe pé òun náà ó ṣe coup kankan, no, torí pé wọ́n pa Murtala Muhammed ni ló ṣe ráyè bọ́ síbẹ̀. Ó jẹ́ bọ́ síbẹ̀ náà, ta ló gbé fún? Ṣàgàrí. Haúsá náà ni. Ìtọ́ ìbọn yẹn máa ń sọ wípé àwọn Haúsá pẹ̀lú ẹni tó bà country jẹ́, torí àwọn ló ń rule wa jù. So from there, wọ́n kúrò ńbẹ̀, Ṣàgàrí kúrò ńbẹ̀. Kí ló tún ṣẹlẹ̀? Buhari, wọ́n ti ṣe another coup, ó tún gbà. From there, wọ́n tún ṣe another coup, kí ló kẹ́ tún gbà? IBB. From there, Abacha náà tún gbà, Abdulsalam Abubakar tún gbà. Gbogbo time yìí, a jẹ́ mọ̀ wípé ayé Yakubu Gowon ní Ojukwu lòun ti ń create Biafra láti gbà yẹn. Àtìgbà yẹn ni wọ́n ti ní èmi ti rí. This is my own opinion now, o lè nǹkan tó bá wù ẹ́ ló lè fẹ́nu ara ẹ sọ, but èmi believe pé àtìgbà tí ọ̀rọ̀ wípé ọ̀rọ̀ Biafra àkọ́kọ́ ti ṣẹlẹ̀ pẹ̀lú Ojukwu yẹn ni àwọn ni èmi ti rí pé àwọn Yíbò ò fẹ́ ní nǹkan kan ṣe papọ̀ mọ́ Yorùbá àtàwùsá. So kinní yẹn wá jẹ́ kó ta kọ́kọ́ kí wọ́n distance power. So to me, tí wọ́n bá wá nídìí power yẹn sìn, wọ́n ní láti create peace, wọ́n ní láti create peace. Tó yẹ báyẹn kí n tàn yín, kò sí èèyàn tó kàn lè gbé fún wọn bẹ́ẹ̀ wípé pé kìá ẹ lọ ṣe. Ẹ dárúkọ èèyàn tó ti create peace nínú wọn, torí Isaac Fayose ó ń pariwo ń sìn ẹ kí nǹkan kan ṣẹ́yìn wọn lè gbé fún wọn ni? Ṣé wọ́n máa kọ̀ déédéé gbé power fún wọn ni? Ṣé wọ́n máa kọ̀ déédéé gbé power fún wọn ni?
Ṣé Yorùbá tí ó ń fight fún àwọn ò lọ́pọlọ? A ní pé wọ́n ti deal fún, wọ́n ti deal fún tipẹ́, but tẹ́ bá tiẹ̀ máa ṣe ókè sí, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ recently ní time EndSARS. Ẹ wo bí Nnamdi Kanu ṣe sọ pé, "Go and burn the animal in Lagos, go and burn TVC, go and burn this, go and burn that." Ayọ̀sọ́pá nífẹ̀ẹ́ ara wa, torí Isaac Fayose yẹn, ó ń sọ̀rọ̀ bíi kí má lọ sọ nǹkan ẹ̀mí. Tá a bá nífẹ̀ẹ́ ara wa, how come tírú yẹn máa instruct àwọn èèyàn? Ẹ wo bó ṣe burn down everywhere ní time EndSARS yẹn. Nígbà tí òru Nnamdi Kanu sọ statement yẹn, kí ni Peter Obi, kí ni nǹkan tó sọ sí? Ó ní pé kí ni ó ní Nnamdi Kanu ò ṣe anything. Èèyàn ṣàdúrù nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ní Nnamdi Kanu ò ṣe anything. Àmọ́ K1 The Ultimate, ó lè issue statement pé why tí wọ́n ṣe jail ẹ̀. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo ìyàtọ̀ ní méjèèjì. Ẹ wo ìyàtọ̀, ẹ wo atrocity tí Nnamdi Kanu commit ní Lagos. Ẹ wo nǹkan tí K1 The Ultimate ṣe. À ní nǹkan tí K1 The Ultimate ṣe ó dáa o, pé kò dáa o, nǹkan tó dáa ni. And to me, judgement tí wọ́n fún K1 The Ultimate náà tẹ́ mi lọ́rùn. Ó jẹ́ kí wọ́n jẹ́ kí K1 The Ultimate kẹ́kọ̀ọ́ lórí matter yẹn. But Peter Obi ò ní right láti sọ wípé nǹkan tí federal government ń ṣe fún Nnamdi Kanu yẹn ò dáa. Kẹ́ lè mọ̀ wípé kò tí ì tọ́nu wọn. So to me, mo believe pé yes, wọ́n ti deal fún presidency, but tó bá máa gba presidency yẹn, ṣé wọ́n máa kọ̀ déédéé gbé fún wọn ni? Ẹ máa wá bẹ ṣe máa build relationship láàrin South West àti North ni. Ẹ máa build the Yíbò ní láti build the strong relationship ni, torí relationship yẹn ló lè mú wọn ní more population. Wọn ò lè dá ṣe, because their impression was àwọn lè dá gba power yẹn. Wọn ò lè dá gbà láì jẹ́ wípé North support wọn, South West náà support wọn. Ok, ẹ jẹ́ kí n tún rephrase ẹ̀. Wọ́n lè gbà tí North nìkan bá support wọn, wọ́n jẹ́ lè gbà tí South West bá support wọn, tí minority díẹ̀ nínú North bá support wọn. Reality ni. But ṣé wọ́n gree pẹ̀lú South West? Ẹ wo bí Peter Obi ṣe ń campaign. Ṣé ìdíwé bó ṣe ń campaign yẹn, ṣe ẹ believe pé ó ń create peace? Ẹ wo way tí Peter Obi fi campaign last election 2023. Ṣe mọ̀ wípé ó instigate àwọn Christian? Òun ló create religion war. Òun ló jẹ́ kí election yìí kó dàbí competition láàárín Muslim àti Christianity ní last election, tó ń lọ sí church, from one church to the other, "Collect back your country, collect back your country." For how? As how? Ibo lẹ́ máa ti mọ̀ wípé wọ́n ṣe rí? To me, lójú ti tèmi, èmi ò ní parọ́ ná, mi ò gba ti Peter Obi, because mo rí pé pity vote ló ń wá, is a pretender. Ó ń bọ bọ́ ṣe ń pretend Peter Obi, because to me, mo rí èmi rí gẹ́gẹ́ bíi pé ṣèbí ó rule Anambra for 8 years. Kí ni nǹkan tó ṣe síbẹ̀? Kí ni development tó wà l'Anambra State báyìí? Kí ni development tó wà l'Anambra State báyìí tí èèyàn máa sọ wípé, ah, Peter Obi ló ṣe? Èèyàn tó ṣe governor for good 8 years, tó kọ́ school ẹ̀yọ̀ kan báyìí, tó kọ́ school ẹ̀yọ̀ kan láti scratch, pé kàn renovate ẹni, ó jẹ́ tọ́jú billions of naira sí account, ó tọ́jú millions of dollars sí account. O kí ni nǹkan tó fẹ́ fi ṣe láì ṣe pé ó fẹ́ fi invest? Ó ní láti fi owó invest ni. Èèyàn máa ń fowó invest ni, wọ́n ń tọ́jú owó. Tó bá yẹ pé investor ni ẹ, ó ní láti máa fowó yẹn máa invest ni wá. Tó bá yẹ pé Peter Obi, that's the reason why tí mi ò ṣe lè compare Peter Obi pẹ̀lú Tinubu. Ìyàtọ̀ wà náà méjèèjì. Baby ni Peter Obi jẹ́ sí Tinubu, baby ló jẹ́. Ìkan náà ni gbogbo wọn o, àti Peter Obi àti Atiku àti Tinubu, they are just playing game, they are politicians, and that is why àwọn kan torí wọn ò pé ńgbà míì wọ́n máa sọ̀rọ̀, à máa sọ̀rọ̀ politics, ẹ máa sọ̀rọ̀ government. Ọ̀rọ̀ politics là ń sọ sìn. Tá a bá dé ọ̀rọ̀ government, à mọ̀ nǹkan tá a máa sọ, torí everybody ló mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní country ò rọgbọ, à ní parọ́, but ọ̀rọ̀ politics là ń sọ. So now, tí àwọn Igbo bá ní the president, wọ́n ní láti create peace láàrin Igbo, láàrin Haúsá àti Yorùbá.
Because tẹ bá ní nǹkan tó ń ṣẹlẹ̀, tribal war ń ṣẹlẹ̀ online, ká má deceive ara wa. Ẹ wo time election, last election yẹn, ẹ wo nǹkan tó ṣe fún Wọlé Ṣóyínká. Ṣó yẹ kí Peter Obi kó side àwọn Obidient? To be Obidient, they are terrorists online. To me, they are terrorists online, because mo lè title láti support èèyàn tí mo bá fẹ́ support. Ẹ̀yin náà lè title láti support èèyàn tẹ́ fẹ́ support, which is Peter Obi. But anybody tó bá support Tinubu, ẹ máa bẹ̀rẹ̀ sí attack ẹni. Ìwà rádaràda wo nìyẹn? Ẹ tí wàá fẹ́ jẹ́ kí anybody criticize president yín, ẹ fẹ́ jẹ́ kí anybody criticize president yín. Ṣebí Dèjì Adéyanjú ló ń sọ fún Peter Obi recently, kí nìkan tó tiẹ̀ pé náà tó ń yarí pé kó retract ẹ̀, tí yẹn sọ pé láíláí òun ò ní retract ẹ̀, kó gbóhùn lọ sí court. Peter Obi tó lóun òun kì í fúnyàn ní ṣíṣì, Dèjì Adéyanjú sọ wípé ó fóun lówó, ó fowó lọ òun lòun reject ẹ̀. Just imagine. So to me, he's a pretender. Èèyàn tó lóun ò kì í wọ private jet, aṣáà gidi private jet, ó ń wago gidi, ó wọ bàtà gidi. Cherry, to me, ẹ má yẹ kí n tàn yín, yes, wọ́n ti deal fún presidency, but Peter Obi yẹn kọ́ lè mí believe ó lè wọ́n lè filẹ̀. Wọ́n tó bá fẹ́ sọ pé mo hate Peter Obi, no problem, but it's just the reality and the obvious. They need another person entirely láti create peace and unity, torí Peter Obi ti split wa already. Election 2023, ó ti split wa, ẹ má yẹ ká tanra wa. And ẹni tó jẹ́ create kínní yẹn, òun ni Peter Obi àtàwọn Obidient, because strategy tí wọ́n gbé wá nìyẹn, and that is why it's not working this time around, because everybody ti rí wípé most of video tí wọ́n ń sọ sí online nípa Tinubu at that time, wọ́n edit ẹ̀ ni. Mi ní gbogbo ẹ̀, but most of them, wọ́n edit ẹ̀ ni. Ṣebí Tinubu dání kò strong, kò lè sọ òyìnbó, kò lè sọ gbogbo ẹ̀, ṣebí òun lọ, ṣebí òun lélẹ̀, wọ́n ti ẹ̀ fi yẹn lọ́mọ́ sí. So to me, èmi rí wípé yes, wọ́n ti deal. Isaac Fayose tó ń sọ pé kí lórúkọ, yes, wọ́n deal, but ṣé bóyá jẹ́ kí wọ́n gba president lọ ṣe ń gbà yẹn? So àní rí jù báyìí lọ lórí ètò yìí. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Yoruba, Yoruba, Hausa. So remove that Igbo wey you dey put there, because una just dey use am do 419. Igbo wey no fit be vice president, Igbo wey no fit be president, you dey count am say Hausa, Igbo, Yoruba. I don't care if you say this thing is dividing us. You government, by your behavior, you are already dividing us. You are already dividing us. How can we say Hausa, Igbo, Yoruba, but power will go to Yoruba, then go enjoy, throw am back to Hausa? But when Igbo man come out, then go dey blackmail am. There is no justice in the land, jọ ẹ lọ jókòó.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.